يسيء فائد من النخاع فمن وهاه من النداء وراها يدعو وقد تطاع.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
الشمس تجري على المدار والليل يمضي.
Òòrùn tó ń gbaṣẹ́ lọ́wọ́ ọ̀sán, ọ̀sán tó ń gbaṣẹ́ lọ́wọ́ òru.
والموج يطغى
Òkun tó ń kù lórí omi.
لكل يوم تذهب.
Ọlọ́run eléyìí wá fún wa láti mọ pé tóbi tó ní láti fi mọ títóbi Ọlọ́run ọba ni. Akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
النور يسعى على الغصون والماء يجري
Fúláwà tó ń yọ lára ṣúṣú igi. Omi tó ń ṣẹ́yọ láti inú ilẹ̀ ńlẹ̀.
والطير تسبح في كل
Ẹyẹ tó ń fò lókè tí kò fi kan lọ́wọ́.
لحين حسب ما طاع.
Ọlọ́run kò gbélé ìwá fún wa láti fi mọ títóbi rẹ̀ ni. Akbar. Gbogbo eléyìí ká fi mọ títóbi Ọlọ́run ọba ni.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i.
Alhamdulillahi Rabbil alamin.
Ọba tí ó tún fi àánú rẹ̀ kó wa jọ
Alhamdulillah.
láti Friday jẹ́ẹ̀dógún, Jímọ̀ jẹ́ẹ̀dógún tá a ti ṣe prógámù gbẹ̀yìn ní bíbá yìí. Ọba yìí la máa dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọlọ́run ò mọ́sáàjì àsọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín.
Má fi tọdún ní sàṣemọ́ fún wa Ọlọ́run.
Àmín.
Wọlá títóbi Ọlọ́run.
Àmín.
Gbogbo tó kù tá a máa lò nínú ìgbésí ayé wa, Ọlọ́run má jẹ́ àfìnira lọ Ọlọ́run.
Àmín.
Wọlá la ilaha illallah.
Allahumma àmín.
Ọlọ́run gbàdúrà gbogbo wa lápapọ̀.
Àmín.
A ṣe àlékún kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́mbà kẹ́, kọ́lọ́mbà gẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn companion àti àwọn followers ní àjọṣe ìjọba ẹ̀sìn.
Àmín.
Látara tiwọn, gbogbo àwọn àlùfáà wa tí amúmi mímọ̀ lọ́dọ̀ wọn àtàwọn tí ó tún máa padà kọ́ wa látòrí àwọn dọ̀kítọ́rọ̀ wa Mustapha. Kọ́lọ́n dákun wọn mọ́sá bá yọ́nú sí wọn Ọlọ́run.
Àmín.
Kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Ọlọ́run jẹ́ wọn pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó rùn wọn ó ti wọ̀kùn báyìí Ọlọ́run.
Àmín.
Wọlá la ilaha illallah.
Àmín.
Wọlá kún fàyà kún.
Àmín.
Látara tiwọn, aṣàdúrà fún bàbá wa ìmáàmù Ẹ̀gbá tòní, bàbá wa ìmáàmù Sàdálà, kọ́lọ́n lọ́rọ̀ ẹ̀mí wọn fún wa.
Àmín.
Kọ́lọ́n jẹ́ kí wọ́n pẹ́ fún wa.
Àmín.
Má jẹ́ àfi wọ́n sàwátì báyìí Ọlọ́run.
Àmín.
Bàbá ìmáàmù Yunus Kẹ́hìndé, kọ́lọ́n dákun sáà jẹ́ wọ́n pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run Lọ bá a ṣe sàárè ní rọ́dọ̀ mi rìyádì jánà fún ọ.
آمين.
Àwọn tó ti lọ́nà àwọn àlùfáà wa bá a ṣe sàárè ní rọ́dọ̀ mi rìyádì jánà fún ọ.
آمين.
Àwọn tó ṣẹ́kù nínú àwọn òbí wa, Ọlọ́run dákun má jẹ́ àtàrà wọn kọ lọ.
Àmín.
Níta fi jọmọ àdùnnú wájú wọn, kọ́lọ́run dákun má ṣàdálẹ̀ wa lọ́wọ́.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala kun fayakun.
آمين.
Wala títóbi Ọlọ́run.
آمين.
Látara tí wọn ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, látòrí àwọn àlùfáà wa Adam, kọ́lọ́n dákun má ṣàbà yọ
اللهم
kọ́lọ́n bá gbàdúrà wọn.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala kun fayakun.
آمين.
Wala jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run.
آمين.
Gbogbo àwọn àlùfáà wa yòókù, Ọlọ́run dákun má ṣàbà yọ́nú sí wọn.
آمين.
Gbogbo àwọn bàbá bàbá tá a jọ ń ṣètò, Ọlọ́run dákun iṣẹ́ ń ṣe wọn, Ọlọ́run dákun má bàjẹ́ Ọlọ́run.
آمين.
Gbogbo àwọn ohun tá a jọ ń ṣètò, Ọlọ́run dákun má ṣàbà ṣe dáadáa fún wọn.
آمين.
Gbogbo àwọn ọmọ wa yìí lápapọ̀, Ọlọ́run jẹ́ wọn ó ṣoore, jẹ́ wọn ní àlùbáríkà. Àti máa ké wá àti máa rí, Ọlọ́run dákun má ṣàbà rọ méjèèjì fún wọn. Gbogbo tí a bá wá kọ́ nínú mímọ̀ láyé, Ọlọ́run jẹ́ ó ní àlùbáríkà Ọlọ́run.
آمين.
Wala la ilaha illallah.
آمين.
Wala kun fayakun.
آمين.
Wala jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rẹ̀ Ọlọ́run.
آمين.
Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú.
آمين.
Ògùn State lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú.
آمين.
Community wa lápapọ̀ tí gbogbo wa ti jáde wọ, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú.
آمين.
Inú ilé Ọlọ́run má jẹ́ ó gbóná mọ́ wa. Wọlá jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Wọlá títóbi Ọlọ́run. Wọlá àlá wọlá wàlá quwwata.
إلا بالله العظيم.
A máa tẹ̀síwájú lórí àwọn ìwà alápọ̀nlé tá a gbọ́dọ̀ bá lọ́wọ́ ọmọ èèyàn tá a pè ní mùmíní tí ó jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad nítòótọ́. Àti jẹ́ kó yé wa nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sẹ́yìn wípé ní Ànábì wa Muhammad, Ànábì sọ pé Ọlọ́run ọba kan kọ́kọ́ ròyìn ẹ̀ nígbà tí ó ròyìn Ànábì wa Muhammad nínú Al-Qur'an tó fi ránṣẹ́ sí gbogbo ayé. A'udhu billahi minash shaitani rajim. Innaka lala khuluqin azim.
وإنك لعلى خلق عظيم وإنك لعلى خلق عظيم.
Ọlọ́run jẹ́ ó yé gbogbo ayé wípé ní Ànábì ló dáa jù níwá, Ànábì ló dáa jù níwá, òníwá ẹ̀ dáa jù nínú gbogbo ẹ̀dá tó ń dá pátápátá. Olódùn bá gbé, olódùn bá ṣe. Ọlọ́run fi wà ròyìn Ànábì. Ọlọ́run wa ní àwa tá a jẹ́ àtìbáwò Ànábì wa Muhammad, tá a jẹ́ pé àṣẹ tọ́lọ́run ọba pa Ànábì pé kó pa wá, tá a tẹ̀lé látara Ànábì, látara àṣẹ tọ́lọ́run ọba pa wá, àwa náà a gbọ́dọ̀ rí àríkọ́ṣe dáadáa látara tàwa náà, nítorí pé Ànábì wa Muhammad, àríkọ́ṣe dáadáa wà lára ẹ̀ ní Suratu Ahzab.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́run ọba ọba àlekè ọlá sọ fún wa wípé ní
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ọlọ́run ní dájúdájú pàápàá àríkọ́ṣe dáadáa, ìwà tó dáa, Ànábì jẹ́ role model tó dáa fún gbogbo ayé. Àríkọ́ṣe dáadáa ń bẹ lọ́dọ̀ Ànábì wa Muhammad.
لمن كان يرجو الله واليوم الآخر.
Gbogbo ẹni tó ná bá wa máa wípé ní wọn pàdé Ọlọ́run, gbogbo ẹni tó bá máa pé ọjọ́ kan yìí ń bẹ, gbogbo ẹni tó bá máa wípé ní awálé ayé níjọ́ kan á padà kú níbẹ̀, ó náà gbọ́dọ̀ jẹ́ role model tó dáa, kó jẹ́ qudwatul hasana fún gbogbo àwọn èèyàn, kó jẹ́ àpèjúwe tó dáa fún gbogbo àwọn èèyàn, bánábì ṣe jẹ́ masalul àlá fún gbogbo ayé pátápátá lápapọ̀, àpèjúwe tó dáa, àpẹẹrẹ tó dáa jù nínú wa, ẹni tó ṣe wò kọpí nínú wa, nínú sísí, nínú bágbé, nínú báṣe, ó ní Ànábì wa Muhammad. Ọlọ́ni àwa gbọ́dọ̀ máa rí irú wa tí.
Tí ń bẹ lọ́dọ̀ ànábì lọ́dọ̀ ọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ náà.
لمن كان يرجو الله واليوم الآخر.
Fún gbogbo ẹni tó bá máa kó wọn pàdé Ọlọ́run níjọ́ kan, yóò sì pàpọ́jọ́ kan yìí sì ń bẹ.
وذكر الله كثيرا.
Irú ẹni bẹ́ẹ̀ kó máa rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àwọn ẹ̀rí mi nìyẹn nínú bùnmí Ànábì wa Muhammad gan tún sọ wípé ní ìnàmá bo estu lè ota mímá mọ́kọ́rí màlẹ́hàlá.
إنما بعثت لأتمم مكارم الأخلاق.
Ànábì lá gbé mi dìde pẹ̀lú àwọn ìwà alápọ̀nlé, pé kí n wá pé ìwà alápọ̀nlé. Agbé mi dìde pé kí n wá pé ìwà alápọ̀nlé fún àwọn èèyàn, kí n wá jẹ́ àríkọ́ṣe dáadáa ibi tó kù sí lọ́dọ̀ àwọn àtọ̀hún tí wọ́n ti ṣáájú òun wá, àwọn ibi tó kù sílẹ̀ sí, kó wọ́n wá ṣàtúnṣe ẹ̀, kó wọ́n wá pé àwọn àwà náà tá a fi gbé dìde nìyẹn. A sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fúnra wa wípé ní Ànábì gbẹ̀san, Ànábì gbẹ̀san téèyàn bá ṣaburú sí. Ànábì fi aburú san aburú fún ọmọ ẹ̀dẹ́ èèyàn padà. Ànábì yìí sì ṣe oníjàgídíjàgan èèyàn. A sì sọ wípé ní ká lọ wo gbogbo àkọọ́lẹ̀ Ànábì wa Muhammad, ọ̀sákọọ́lẹ̀ kan tó sọ fún apánábí pààyàn rí, kò sí. Gbogbo ẹni tó bá wá jẹ́ mùmínì ní òdodo, a gbọ́dọ̀ máa fi wá pààyàn ròyìn tìrú ẹni bẹ́ẹ̀ náà, nítorí wípé ní ẹni alátẹ̀lé nìyẹn. Ọlọ́run ò sì yé sọ fún wa wípé kò yé sọ fún wa nínú Al-Qur'ani pé àti húláhà wà á ti rọ̀ṣọ́lá wà ó lọ́lá amúrẹ́ mi.
وأطيعوا الرسول منكم.
أطيعوا الله وأطيعوا الرسول وأولو الأمر منكم وأولو الأمر
منكم.
Ọlọ́run ní ẹ tẹ̀ láṣẹ mi, ẹ tẹ̀lé tèmi.
أطيعوا الله
Ẹ tẹ̀ lọ́rọ̀ mi, ẹ tẹ̀ láṣẹ mi.
وأطيعوا الرسول.
Ẹ sì tẹ̀lé àwọn òjíṣẹ́ mi, ẹ tẹ̀lé òjíṣẹ́ mi, àwọn òjíṣẹ́ tí mo rán sí yín látòrí gbogbo wa tẹ dórí Ànábì wa Muhammad.
وأولو الأمر منكم.
Àwọn tó bá tó wá kù láláwọn aláṣẹ dáadáa, àwọn aláṣẹ dáadáa tí ó pàṣẹ rí, tí ó fọ̀rọ̀ Ọlọ́run pàṣẹ, tí ó fi àdìsá náà Muhammad pàṣẹ, àwọn aláṣẹ rí tí wọn ò ní pàṣẹ àwọn aburú, tí wọn ò ní pàṣẹ aburú. Ọlọ́ní ẹ tẹ̀lé ń táwọn náà bá pa láṣẹ, tó bá jẹ́sẹ̀ wípé inú ọ̀rọ̀ Ọlọ́run tàbí inú ọ̀rọ̀ Ànábì ni a ti fẹ́ pàṣẹ, ẹ tẹ̀lé àwọn náà. Torí èèyàn yìí sàdédé dépò àṣẹ, èmi mò ń fẹ́ tí ń bá fẹ́ sípò àṣẹ. Ẹ̀kọ́ tó pọ̀ wá pọ̀ ta kọ́ látara Ànábì, ta ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fúnra wa. Ànábì kọ́ wa lẹ́kọ̀ọ́ bá ṣe ṣe dáadáa láàrin ẹbí, ọkọ wa bá ṣe ṣe dáadáa sí àwọn dábàá, àwọn nǹkan ọ̀sìn wa. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká ṣe dáadáa sáwọn àlìjànú. Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká ṣe dáadáa sáwọn alábàágbé wa. Àwọn alábàágbé ọgbọ́dọ̀ máa bẹ̀rù wa. Àwọn tá a jọ ń bí ọ̀dọ́ gbọ́dọ̀ máa bẹ̀rù wa, kó wá máa pa wá lé pé àbá pọ̀nlé wa lọ ṣẹlẹ̀ o. Àdíjà náà wọn ká dẹ́ ti sọ yí pé ó ní aláburú èèyàn, ó ní sáàrù nas mani akérèmàhù nas ètè kọ́ hasarihi. Anábì jẹ́ ó yé wa wípé ní aláburú èèyàn, eléri burú èèyàn.
شر الناس
Anábì ní ẹni tó burú jù náà àwọn èèyàn, ẹni tí ọ̀dà ju èèyàn jákujàku, èèyàn ránran.
من أكرمه الناس
Ó lẹ́ń táwọn èèyàn ń pọ́n lé, tí wọ́n ń ṣe máa wọlé máraba fún, tí wọ́n ń wọlé fún.
اتقاء شره.
Tó jẹ́ pé torí aburú ọwọ́ ẹ̀ ni a fi ń pọ́n lé, torí kọ́ má bàa hàn wọ́n lè mọ̀, kọ́ má bàa dà wọ́n ní akaraba, tàbí wọ́n ń bẹ̀rù pé tá a bá kọ́ galẹ̀ yóò fún wa péré o. Bàbá kú ni òun fi báírò rẹ̀, òun fi gbé, kì í fi gbé èèyàn sípò tọ́gà àbí kó fi kọ query against èèyàn.
Gègé tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kò fi kọ́ nǹkan dáadáa, àfẹn tí ó fi gègé yẹn ba tiẹ̀ jẹ́. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ tàbí tí ẹ ti wáyé pé rárá bí ní pọ̀ yẹn o, tó bá ti yá débi ẹ̀yà ajé apọ̀nlé o, kọ́ má da wàhálà lẹ́ o. Wọ́n wá ń pan lé o náà tó wá ń gapá wá ń sọ pàkọ́ lùkè àwọn náà látó bẹ́ẹ̀ ẹ ẹ òbí dákẹ́ mọ́ pan lé. Wọ́n pọ̀ lé ló bó ṣe lò, tó o bá lò bó ṣe lò ọkẹsàn. Ilé ayé náà ló sì ti máa gbẹ̀san lọ. Ìwọ náà gba pípọ̀ ńbẹ káwọn máa rí ó tó máa gbà yókù lọ. Àwọn tó wáyé kí wọ́n fàdúrà ránṣẹ́ sí ìpè wọ́n máa fi ránṣẹ́ sí ọ pé bàbá wa balẹ̀ jẹ́. Tí ìbá ṣe lérí gbogbo bàbá wa tó balẹ̀ jẹ́, òní òjé ló fi jẹ́ pé gbogbo nǹkan tá a náwó sí wọn òjò tó wa lọ́wọ́. Torí pé tàn bú ní à ń pa fún wa. Wọn ò sọ̀rọ̀ ya wa dáadáa, èèyàn bú ní à ń pè ya wa. Bóyá là ní fàdúgbò ilẹ̀ ká lọ bòmí ńgbà tó tún dé bòmí ẹni ọmọ alágbájá kọ́hún. Èmi náà ni àfi ká palẹ̀ mọ́. Kọ́ máa jẹ́ sí wípé ní aburú tí ń bẹ lọ́wọ́ bàbá rẹ̀ àbẹ́yẹ tí ń bẹ lọ́wọ́ ìyá rẹ̀. Kọ́ máa jẹ́ sí wípé ní yọ́ lọ máa di àtọ̀ tá a fi bí ẹṣin, àtọ̀ eré sísá la fi bí ẹṣin. Kọ́ máa jẹ́ pé irú àwọn àwà tí ń bẹ lọ́wọ́ tí àwọn tí wọ́n bí báyọ̀ wà lọ́wọ́ tiẹ̀ náà. Káwọn ọmọ yẹn wá máa fàdúrà ránṣẹ́ sí pé wọ́n máa fi ránṣẹ́ sí. Bàbá balẹ̀ jẹ́, bà nǹkan jẹ́, wọ́n wá máa tàfẹ́ ìpè máa. Islam ọkọ̀ a ní bẹ́ẹ̀, anábì òfirú ẹ̀ lélẹ̀, ó ní àṣẹ dáadáa, ká fọ́n dáadáa káàkiri, ká ṣàánú ẹbí, ká ṣàánú ara, ká ṣàánú àwọn èèyàn, ká ṣe dáadáa sáwọn èèyàn, ká fi dáadáa kọ́ èèyàn, nítorí pé ní anábì jẹ́ ẹni tó dáa jù níwà, tó dùn níwà. Ló fi gbogbo nǹkan ikọ́ wa. Ọkọ̀ wa débi wípé a rí wípé ní kó tó di wípé ńgbà tí Ọlọ́run táyà ó fi sọ̀kalẹ̀ wá bá anábọ̀ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Káka sọ̀rọ̀ sura tó wà níbi ní ẹ̀ka ní Suratu Tawba, kó tó di páyà tó sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ ńbẹ̀, a rí pé àwọn kèfèrí pa àwọn mùmínì pípọ̀. Àwọn bá wọn lé ààrẹ tí wọ́n fi ẹ̀yìn ẹ̀ lé àpáta tí wọ́n kọjú ẹ̀ sórùn tó sì kú síbẹ̀ látara yìí pé ní kọ́ máa sọ pé la ilaha illallah ọmọ àwọn òsì yé wí. Ààrẹ tí wọ́n fara ní, ààrẹ tí wọ́n lé jáde lé ẹ̀, ààrẹ tí wọ́n pàyàwó ẹ̀ ṣejú ẹ̀, á pàyàwó ẹ̀ tó bá tún wí kíní yẹn. Sọ fọ́kọ rẹ pé kọ́ máa wí níta ni ọmọ wí mọ́, tó bá sì kọ̀tí láti máa wí. Ààrẹ tí wọ́n fòkúta fọ́ lórí mọ́lẹ̀, ààrẹ tí wọ́n pa ń pa ẹ̀sìn, ààrẹ tí wọ́n kí irin tó gbóná bọná tí wọ́n sì kí bọ ojú ara ẹ̀. Gbogbo nǹkan yìí ń lọ bẹ́ẹ̀. Kọ́lọ́hun tó sọ fún ànábì yìí pé ekiti ló kà máa yọkọ̀ tí ló ká fà. Wọ́n kàwọ́ gbéra pé kí n gbé ọ̀njà. Ìwọ náà sípa ọmọ tó bá sípa ìyá rẹ̀ gbé, dìfẹ́ǹdì ara ẹ̀, dìfẹ́ǹdì ara ẹ̀, dìfẹ́ǹdì ni dìfẹ́ǹdì lànà Muhammad ń ṣe. Ànábì òdìdí kógun lọ bẹ́ẹ̀ nìkan kẹ́ lọ kógun jà sínú àkọọ́lẹ̀ gbogbo tàbí a bá kọ bẹ́ẹ̀ ìtàn jákujáku ní kì í ṣe sí ànábì. Gbogbo bó sì ṣe ṣe dìfẹ́ǹdì ara ẹ̀ tó, a sọ fún wọn wípé bí ẹ bá débi pẹ́ ń dìfẹ́ǹdì ara yín, ẹ má pa wọn lóbìnrin o, ẹ má pa àwọn ọmọ wọn o, ẹ má pa nǹkan ọ̀sìn wọn, ẹ má bà nǹkan oko wọn jẹ́, ẹ má bà oúnjẹ wọn jẹ́, ẹ sì má pa àwọn àgbàlagbà, àwọn tí wọ́n ti dàgbàlagbà láàrin wọn, ẹ sì gbọ́dọ̀ pẹ̀rú, ẹ gbọ́dọ̀ fìyà jẹrú. Ànábì ń kọ̀ fún àwọn kọ̀mpánìọ̀nù wípé ẹ gbọ́dọ̀ fìyà jẹ obìnrin pẹ́ńdì fẹ́ǹdì ara yín, ẹ gbọ́dọ̀ fìyà jọmọ kéékèèké pẹ́ńdì fẹ́ǹdì ara yín, ẹ gbọ́dọ̀ fìyà jarúgbó pẹ́ńdì fẹ́ǹdì ara yín, ẹ sì gbọ́dọ̀ pa nǹkan ọ̀sìn wọn, ẹ gbọ́dọ̀ bà omi wọn tí wọ́n mu jẹ́. Sallallahu alayhi wa sallam. Àwọn ni a sì gbèjà, àwọn ni a wá ká nàbì mọ́. Ẹwẹ̀ kọ́ sọmọ pé ìwọ lónìí èèyàn kan lọ́sẹ̀ ọ́ ti wo wípé gbogbo nǹkan ní ẹni bàjẹ́, kódà pé a regret kó ń wá sáyé ní tí ń fojú ẹ̀ rí. Islam ọkọ̀ abẹ́ Anábì sì ń ṣe ìpèpè pé kọ́ wa jẹ́sẹ̀ wípé ní ọwọ́ afagídí mú ọ̀yàn wípé ní mo sàwọn ọ̀rọ̀ kan fún wa, mo ní irọ́ pátápátá, irọ́ pátápátá ni wípé ní ànábì mú Kùránì lọ́wọ́ àlàáfíà, ó wá fi ọwọ́ ọ̀tún fi mú idà lọ́wọ́, ó wá ní sọ gba Ìsìláàmù ni ó gba Kùránì gbọ́ ní àbọ̀ gbàgbọ́, ọba ti gbàgbọ́ kí n nàdà mí sí ọ. Gbogbo àwọn eléyìí ìbàlókọjẹ́ pátápátá ni. Torí gẹ́gẹ́ bí ta ti sọ fún wa nígbà yà náà Muhammad kò sí Kùránì kíkọ́ lẹ̀, wọ́n há lò Kùránì sórí ni. Ṣé orí ni wàá mú lọ́wọ́ lànàbí wàá mú lọ́wọ́ ni tí ó fẹ́ sọ pé Kùránì wọ́n ń kà jáde àti ìrì níwèé báyìí pé wọ́n kọ́ lẹ̀ báyìí. Abubakar ànábì ti lọ, Abubakar ti lọ, Umaru ti lọ, Usman lọ padà kọ Alukurani kalẹ̀, kò sì sí tákà ìdátọ́kọ sí. Nígbà tó rí wípé àwọn tí wọ́n há Alukurani wọ́n ti kú rẹpẹtẹ, akèfèrí pa pípọ̀ nù wọn, kíní ìfẹ́ parẹ́ rè, kíní ọ̀sẹ̀ kú fáwọn àlùmọ̀ tí ń bọ̀. Àwọn tó há Kùránì ọ̀pọ̀ máa tí wọ́n bá tó pa àwọn yòókù, àwọn oní ọwọ́ asẹ́kù, àwọn tí ń bò ó ṣe máa ànábì ò sì ní padà wá mọ́ débi pé kọ́lọ́ wa tó sọ Àlùkùránì kalẹ̀ fún. Ṣé kíní yọ̀ wá nírun ní Usman fi ń kọ́ sára àpáta, ló fi ń kọ́ sára ewéko, ló fi di tí wọ́n ń kọ́ sára awọ, ló di tí wọ́n ń kọ́ sára èèpo igi. Bí ọ̀làjú ṣe wá ń dé sí, bọ́làjú ṣe ń dé sí, òun ló di pé wọ́n padà dictate pé ẹjẹ́ á sì ìwé jáde, ló di tí a kọ sínú ìwé, kò sì tí ìsó ń tẹ ọwọ́ ní a fi ń kọ́lẹ̀. Ọ̀làjú ò tí ì débi òǹtẹ̀. Ṣé ń tí ọ̀ wá sí ń kíkọ́ lẹ̀ lọ́fẹ́ mú lọ́wọ́? Anábì ò ṣe bẹ́ẹ̀, kò fi tipátipá mẹ́nìkan pé kọ́ wá ṣẹ̀sìn. Lọ́lọ́run fi sọ fún wa nínú Suratu Bákàrà, Quran chapter 2 verse 256 kọ́ ni, A'udhu billahi minash shaitani rajim. La ikraha fid-din.
لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم.
Ọlọ́njẹ́ ó yé wa nínú fàsì yẹn wípé ní la ikraha fid-din.
لا إكراه في الدين.
A gbọ́dọ̀ fi tipátipá mẹ́nìkan pé kó wá ṣẹ̀sìn.
لا إكراه في الدين.
A gbọ́dọ̀ jẹ́ nìkan nípa káwá máa frustrate ẹ̀ wípé tọ́ kódà kankan jọ máa gbélé, kódà kan kọ́ yálé gbà lọ́wọ́ wa, kọ́ jẹ́ ó yálé gbà lọ́wọ́ wa ní káwá ní bó o ṣe yálé gbà lọ́wọ́ wa tọ́ ọba ti lè bá kírun kẹrù ẹ̀. Tí bá a máa pé kò kírun tẹ́lẹ̀ ká tó gbà lé, àbá a máa pé kò kírun tẹ́lẹ̀ ká tó gbà lé, àwa lè lo opportunity yẹn ká wo pé ṣe ẹja kan wọlé, tá a bá kan wọlé ká fẹ̀sìn wa lọ, tí ọba dẹ̀ ti gbà ká lè jáde. Ọlọ́run ò sọ fún abẹ́ Islam ọ̀pá míì ti wà lọ síbi bẹ́ẹ̀.
لا إكراه في الدين.
Tó bá wà nínú ẹ̀sìn mi kò sínú Islam. Pé tàbí kọ́ wá gbé tí í ṣe mùsùlùmí ṣiṣẹ́, ọwá gba ṣiṣẹ́ tó wá bẹ̀rẹ̀ sí fúnlẹ̀ mọ́. Ògbóni tọ́mọ pé ọ̀nà ọ̀fun lọ́nà ọ̀run ibi ó ti ń jẹrẹ o. Tó o bá fẹ́ lù síṣẹ́ rẹ, tó o bá fẹ́ lù sí iṣẹ́ rẹ, ọ̀ranyàn ni kó gba tiwa tá ń ṣe. Tó o bá fẹ́ lù sí iṣẹ́ rẹ, ọ̀ranyàn ni kó gba tiwa tá ń ṣe, kó máa bá ṣe tá ń ṣe. Káwá bẹ̀rẹ̀ sí fúnlẹ̀ mọ́ ipe ní sóòsì Islam. Tó o bá ti ṣe Islam, àfọ ọlọ́sẹ̀ kan péré kó fi lọ ronú sí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, a máa terminate appointment tá a kọ pẹ̀lú iṣẹ́ wa. Mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tọrẹ rí bẹ́ẹ̀ kẹ́ tó gbà ṣiṣẹ́ pé kì í ṣe mùsùlùmí ẹgbẹ́ yín.
لا إكراه في الدين.
Ọlọ́ni ẹ̀ gbọ́dọ̀ fúnlẹ̀ mẹ́nìkan pé dandan kó wá ṣẹ̀sìn.
قد تبين الرشد من الغي.
Ìtí ń jẹ́ ìmọ̀nà kúrò níbi àwọn nǹkan burúkú, àwọn ọ̀nà tí ó dá lọ síbi dáadáa, ọ̀dọ̀ mi nìkan lọ́wọ́, ẹ̀yin kẹ́ fi yàn mọ̀nà.
ومن يكفر بالطاغوت.
Ẹni ọba wa kọ ti pé kọ́ máa kọtọ lọ́n, tọkọ ti kèfèrí, tọkọ yìí sí àwọn òòṣà wọn tí wọ́n ń bọ tó ń ọba wọn ṣe.
ويؤمن بالله.
Tó gba Ọlọ́run ọba gbọ́, tó dúró tí ì ṣe bí ẹ́fọ́ọ̀sì ẹ̀, tó gbọ́ Ọlọ́run wí líle. Sẹ́ni téèyàn bá gbà wí líle tàbí téèyàn fẹ́ ṣe, ó dàbí ẹni tó wù pé mo fẹ́ kíw tọ́tọ́ kẹwàá, gbogbo òṣùpọ̀ tó bá bá pàdé, gbogbo challenges tó bá bá pàdé lójú ọ̀nà kò ní rí o. Ṣùgbọ́n tó bá yẹ pé ń ṣe lẹ fọ́ọ̀sì ẹ̀ lọ kí eré màdé lẹ̀ ń ṣe lọ́wọ́, ẹ̀ kàn ń waste time ẹ̀ ni. Iṣẹ́ òwú ọmọ kan kọ́ ẹ wá ní dandan iṣẹ́ báyìí lọ gbọ́dọ̀ kọ́. Ó sì sọ fún yín pé ọpọlọ mi ò gbéṣẹ́, ẹ jẹ́ kí n kàwé, ìwé ló wù mí kà, ẹ̀rọ o yóò ló tó mówó wálé. Wá kó secondary school, wá lọ university, from university ó fẹ́ sí master, wá sí master tó máa lé PhD, yóò lówó tó dé. Wá lọ kọ́ṣẹ́ láàrin oṣù 3, a máa mú tọ́rọ́ kọ́bọ̀ wálé. Ọmọ ní mi ò kọ́ṣẹ́, ẹ jẹ́ kí n kàwé dádì. No, wọ́n bá mi sọ. Àwa fọ́sí ọmọ wa ní alternative. Ọwọ́ àwọn òkè ńgbà tí ò sí alternative, ẹ jẹ́ kí n gbọ́rọ̀ sí alẹ́nu, kí n wá alternative láti lọ kọ́ṣẹ́ yẹ ìbí ńgbà tí ń bá dẹ̀ fọkàn sí. Ẹ wà rí pé ṣe lẹ waste àsìkò ẹ̀. Mo fi yẹ cite example fún wa ní tí ọba tinú èèyàn abẹ́ ẹ bá pọ̀ sí ẹ̀ ṣe kò lè ṣe rárá ni wọ́n máa ṣe lórí ẹ̀. So kọ̀ wá tiẹ̀ wá nírẹ́sì yẹn ṣe, nítorí wípé ìbẹ̀rù Ọlọ́run tó yẹ kó fi ṣe nǹkan yẹn ò ní sí lọ́kàn ẹ̀. Kọ̀ wá ní máa já sẹ́sìn, yọ wá já sẹ́sìn. Irú wọn ní sẹ̀sìn tẹ́ máa pè wọ́n lẹ́lẹ́sìn. Ẹn tí kò tí graduate débi wípé kò wú kó lo khimar, ẹ wá ní dandan gbọ́dọ̀ máa lò, yọ wá látọkẹ́ ẹni o, mo fẹ́ lo khimar. A lè gbá níyànjú ká kánsẹ́lì ẹ̀, tó bá dẹ̀ lókè ní yọ̀dà o, tó bá bẹ̀rẹ̀ sí lo jáàbù dáadáa tó tóbi dáadáa yọ̀dà. Ní tí Islam mú wá ní pé obìnrin ò gbọ́dọ̀ sí rẹ̀ lẹ̀. Ẹ wá ní no, ọgbọ́dọ̀ lónìí. Àjẹ́ kọ́ ma beauty àti ẹwà àti ládá tí ń bẹ ń bẹ, benefit ẹ̀ àjẹ́ kọ́ ma. Tá a bá ti jẹ́ ọmọ benefit ẹ̀ kọ́ wá tinú ẹ̀ wá pé mo fẹ́ ṣe nǹkan yẹn, a kàn rí wípé ní a kàn waste àsìkò dànù ni. Ọlọ́ni wà máa yu'minu billah.
ومن يكفر بالطاغوت ويؤمن بالله.
Ẹni ọba ṣe kèfèrí tọkọ̀yìn sáwọn òòṣà wọn, tọkọ̀yìn sí tí wọ́n ń ṣe, tọ́gbọ́ Ọlọ́run ọba gbọ́.
فقد استمسك بالعروة الوثقى.
Pápá ìwé ẹni bẹ́ẹ̀ ti gbá okùn tó yí kan tí ò lè já mú, ó ti dì í mú.
لا انفصام لها والله سميع عليم.
Okùn tí ó so ohun àtọlọ́run papọ̀, tí ọkọ̀ náà tiẹ̀ Ọlọ́run àti ẹ̀ papọ̀, irú ẹni bẹ́ẹ̀ ti dì í mú, torí pé Ọlọ́run ọba ní sẹ̀mí wọ lọ́ba tí ń gbọ́rọ̀ ní àlímù, òun lọ́ba onímímà, ọba tí ọba tá a fẹ́ sìn gbọ́, ọmọ tí ń bẹ lọ́kàn ọmọ àbọ̀yá ọba Ìsìlámù wí líle ni. Wíẹ̀sì lẹ́lòmí ẹ̀ torí ẹ̀sẹ̀ sìn. Gbogbo tá a bá ṣe tí ọba ti ṣe pé a ṣe torí tọlọ́run yìí ní gbalada lórí ẹ̀. Gbogbo tá a bá ṣe tọlọ́run ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣáájú pé mo fẹ́ torí ọba tó dá mi ṣe nǹkan yìí. Tí ọba ti ní tọlọ́run tí ọ̀tọ̀ kan wá, ẹnìyẹn ò ní gbalada lórí ẹ̀, yọ́ máa jẹ́sìn, kò ní jẹ́sìn. Méjì sí náà ni ó máa wà láyé. Béèyàn ọba ṣẹ̀sìn yóò padà ṣẹ̀sìn. Náà bàbá wa fi dá níwákà níjọ́ ń pé béèyàn bá ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé, béèyàn bá ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé, àtúnwọlé ẹ̀sìn bódì kìí á máa, béèyàn ọba ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé.
Yóò bá ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé. Yóò bá ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé. Àtúnwọlé ẹ̀sìn bódì kìí á máa bí yóò bá ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé.
Béèyàn bá ṣẹ̀sìn àṣẹ̀sìn Àmà béèyàn ọba ṣẹ̀sìn àṣẹ̀sìn láyé.
Bí ó bá ṣẹ̀sìn, á ṣẹ̀sìn láyé. Bí ó bá ṣẹ̀sìn, á ṣẹ̀sìn láyé. Torí ká mọ́ ṣẹ̀sìn, ká lè dé kìyámà. Bí ó bá ṣẹ̀sìn, á ṣẹ̀sìn láyé.
Yóò tinú wa ni n ti ń jẹ́ ìgbà fọ́lọ́run, ìsọ̀mí ti ara ẹni fọ́lọ́run yóò tinú wa ni, yóò tọkàn wá ní àlè fọ́ọ̀sì èèyàn ṣe. Ẹlòmíì tí ẹ lágídí, á ní sẹ́ fẹ́ pa ni, ń tẹ́ lóhùn ṣe yẹn wọn ò ní ṣe, ẹ yà máa pa ni. Bẹ́ẹ̀ bá sì fẹ́ lóko èèyàn lọ́rùn, ẹ yà pa ni. Islam ò frustrate ẹnìkan pé dandan ẹ gbọ́dọ̀ frustrate ẹ láti ṣẹ̀sìn. Ara ẹ̀kọ́ tá a kọ́ lára Ànábì wa Muhammad nìyẹn. Ọlọ́njẹ́ ó yẹ Ànábì wa Muhammad gan ní Suratu Qasas pé innaka látàdí máa ha babuta, ó lè fẹ́ ń tọ́ ọba fẹ́ mọ̀nà.
Innaka lan tahdi man ahbabta.
Ẹni ọba fẹ́ ò lè fi mọ̀nà, wa là ń fi ìyẹn mọ̀nà.
Walakinna Allaha yahdi man yasha.
Dájúdájú Ọlọ́run yáàdì mà yá sáà, ẹni Ọlọ́run ọba bá fẹ́ ní fi mọ̀nà. Ìmọ̀lẹ̀ ó de ni, ìdáyà ó de ni. Ṣùgbọ́n o ní ẹni tí ó sọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ má jí sí Ọlọ́run. Yóò máa jí sí Ọlọ́run, yóò máa kánsẹ́lì àwọn èèyàn, wọ́n di kánsẹ́lọ̀. Yóò máa kánsẹ́lì àwọn èèyàn pé à, iná ń bẹ, ìjìyà ń bẹ. Ká bẹ́ẹ̀ bá jí, bẹ́ẹ̀ bá wọ náà, kò sí tí mo fẹ́ dráìfù nù kẹ́ wọ náà. Kájọ wà nù ọgbà àlìjánà, kájọ jọmọ àlìjánà lọ́jọ́ pé wa, ọlọ́wọ́ jẹ́ àwọn àlìjánà. Ńgbà ànábì kọ̀ fún apá àgbọ̀dọ̀ pèèyàn lọ́mọ aná. Ànábì kọ̀ fún apá ẹ gbọ́dọ̀ pé ẹnìkan lọ́mọ aná. Pọ́mọ aná lẹ́nìkan. Ẹni tí ó sì pèpè sójú ọ̀nà Ọlọ́run kò gbọ́dọ̀ wá yẹ lẹ́ẹ̀kẹ́ ebu. A rí pé ọ̀kan abẹ̀yẹ gan ní ń dá wàhálà lẹ̀. Ẹlẹ́sìn kínní ò gbọ́dọ̀ bú ẹlẹ́sìn kejì, kò sì gbọ́dọ̀ bú àwọn aṣíwájú wọn. Ẹlẹ́sìn kejì ò sì gbọ́dọ̀ bú àwọn ẹlẹ́sìn kínní, kò sì gbọ́dọ̀ bú àwọn aṣíwájú wọn. Ọlọ́run sọ fún anú Al-Qur'ani, ó ní tí n bá fẹ́ ni mo lè ṣe gbogbo yín ní ẹlẹ́sìn kan, kí n ṣe gbogbo yín ní húmà kan, kẹ́ ẹ máa pe nǹkan kan náà, kẹ́ ẹ máa ṣe nǹkan kan náà. Ṣùgbọ́n bí mo ṣe fẹ́ sáyé, mo ṣe design rẹ̀ yẹn. Ẹnìkan kí ó wàá dájú ẹnìkan, kò sí nínú àkọọ́lẹ̀ kí ànábì a máa búyàn. Ànábì gbà wọ́n yànjú ní pé tẹ ẹ ṣe dáadáa la'allakum tuflihun, kẹ́ ẹ lè bá a sóríire, kẹ́ ẹ lè jèrè.
لعلكم ترحمون.
Ànábì gbà wọ́n níyànjú ni ẹlẹ́sìn kan ò gbọ́dọ̀ dé, ẹnìkan ò gbọ́dọ̀ láyà kó wá máa bú ẹ̀sìn kan. A sì gbọ́dọ̀ bú àwọn òjíṣẹ́, kò tọ́ sí ẹnu ẹ̀dá kan kó máa bú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n tẹ́ ń tọ́ bá bú bá bú, àwọ̀ wà fílẹ̀ fọlọ́run. Nítorí pé Ọlọ́run ọba tó rán wa wá, tó rán Ànábì wa Muhammad wá sáyé, tá a bá lọ wo Suratul An'am, Quran chapter 6 kọ́ yẹn ni, Suratul An'am ní 108, Quran chapter 6 verse 108 yẹ. A rí wípé ní Ọlọ́run gán ti kọ̀ fún wa pé ẹnìkan ò gbọ́dọ̀ bú ẹnìkan, ẹnìkan ò gbọ́dọ̀ bú ẹ̀sìn kan, ẹnìkan ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ kọ̀bákùngbé sẹ́nìkan, kò gbọ́dọ̀ sọ sẹ́nìkejì. Ọlọ́run ti pè á sákèésí bẹ́ẹ̀ nínú súra yẹn.
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم كذلك زينا لكل أمة عملهم، لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Gbogbo ẹ̀yin tùláàbù tí ẹ mú Kùránì lọ́wọ́ yẹn, Ọlọ́run ṣe ìpàdé àwa àti yín nírọ̀rùn lọ́la.
آمين.
Yóò sì ṣe bẹ́ẹ̀ ṣe jẹgba náà nírọ̀rùn fún yín, inshallah.
آمين.
Ọlọ́run jẹ́ ọjà sí rọ̀rùn.
آمين.
Tọ́lá ń dákọ̀ sápítà, à ń dákọ̀ fáàs.
Ọ̀pọ̀lọpọ̀ kan wò bí dọdún United ni wọn kọ́ lẹ̀, wọn ò sí wò. Quran sì ń bẹ́lẹ̀ tí wọ́n fi tó lé. Àgbẹ̀ tí ń lọ sóko tí ọmọ kọ́, tí ọmọ adá tí ó fi ṣiṣẹ́ lọ́wọ́, ṣé yóò lọ fẹnu ọwọ́, yóò lọ fẹnu ẹ̀gẹ́ kókó jẹ ni, àbí ó fọwọ́ ẹ̀kọ́ bì? Gbogbo gbàlá ń sọ fún yín pé tẹ́ ẹ bá ń bọ̀, àjọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni, à ń ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa ni. Ṣùgbọ́n gbà tẹ́ bá wá ń bọ̀, tẹ́ ń sanwó bọ̀, tẹ́ ti dọ̀gá, kò sí problem, ẹ wá bá àwọn ọ̀gá tó jọ̀gá lọ nígbà tí ẹ bá débi. Ọlọ́run ọba sọ fún wa, ókè wa ń lọ.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ọlọ́run sọ fún wa, sọ fún ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Islam kọ̀ fún wa, Ọlọ́run kọ̀ fún wa wípé ní.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ẹ má torí pẹ́yìn gbọ́ Ọlọ́run gbọ́ tàbẹ́ mọ́ Ọlọ́run, kẹ́ ẹ wá máa lọ bú àwọn tí wọ́n ń ṣe nǹkan míì tàbá wọn tí ń tẹlẹ́sìn míì tó yàtọ̀ sí ẹ̀sìn tiyín. Ẹ gbọ́dọ̀ bú wọn, èèwọ̀ ni nínú Islam.
فيسبوا الله.
Ẹ má bú àwọn tí wọ́n ń ṣe nǹkan míì tí wọ́n ọmọ Ọlọ́run. Ẹ má bú àwọn tí wọ́n ń ṣe nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ẹ má bú àwọn tí wọ́n ọmọ Ọlọ́run, ẹ má bú wọn. Ó nítorí wípé ní
عدوا بغير علم.
Nítorí wípé ní tẹ́ ẹ bá lọ bú wọn, àwọn náà padà bú Ọlọ́run lẹ́ńtọ́ kọjá àlà tí wọn ò ní mímọ̀ ń pa Ọlọ́run, ọmọ bọ́lọ́run ọba ṣe tó.
كذلك زين لكل أمة عملهم.
Ọlọ́run ní tí ó wà lójú ọ̀nà bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, àwa la sọ pé kí Ṣètáàní ó ṣe lọ́sọ̀ọ́ fún wọn, àwa la design rẹ̀ pé kí Ṣètáàní ó design rẹ̀ fún abẹ́.
ثم إلي ربهم مرجعهم.
Ṣé bẹ́ẹ̀ padà lólé ayé tán, tẹ́ padà máa bọ̀ lọ́dọ̀ èmi ọlọ́ọ̀dọ̀ mi ní ibùsẹ́rí sí yín, ọ̀dọ̀ mi lẹ́ padà padà sí.
وينبئهم بما كانوا يعملون.
Àtẹ̀ntó lè yàn jẹ́jẹ́ lóhun wá ifá wàhálà o, jẹ́jẹ́ wa la máa lọ o, èèyàn tútù ni wá o. Ẹni ó gbóná nú, ó gbóná nú, ó tutù ń ta gbangba wa ń rò bí èèyàn rẹ ni. Àti ẹni tá a rò pé èèyàn burú ni, tá à ń fojú èèyàn burú wò, tó sì jẹ́ pé ara ló kò dodo ọ̀rọ̀ tá a fẹ́ gbódodo ọ̀rọ̀. Sẹ́ẹ̀mọ̀ wípé nínú àkọọ́lẹ̀ bàbá ńlẹ̀ Yorùbá wọn ló lóòótọ́ ilẹ̀ ni òdodo korò, a sì gbọ́dọ̀ má sọ. Tọ́lá náà bí ní kó lọlẹ̀ akọ́ wàlá ọ̀gá náà mú ẹsẹ̀ òdodo kì bá jẹ́sẹ̀ wípé ní ó korò ju wọ́ lọ. Ara wa kọ òótọ́, òótọ́ tí wọ́n sọ fún wa, àtàwọn tí ń sòótọ́, àtàwọn tí ń parọ́, àtàwọn tó kunrọ́ lọ́dà, ọlọ́ni fayúnà bí òkan bèbá.
بما كانوا يعملون.
Àtẹni orògbò ń ṣe dáadáa, àtẹni tí ó jẹ́ ṣe wípé kò ṣe dáadáa, yóò bí òkun á mọ̀ fún yín nírò, wọn ò ní jíṣẹ́ ẹnì kankan. Àsọ̀rọ̀ táwọn ká máa kọ pé ọbẹ̀ rù ẹ níbòde o, olè ò ní gbé gbogbo wa ní abáwí o, ẹnì kankan ò ní jíṣẹ́ rẹ̀ gbé o. Òǹkálùkù ní ọbẹ̀ rù ẹ níbòde fayúnà bí òkan bí máa.
كانوا يعملون.
Ọlọ́run bí òkan bí máa.
كانوا يعملون.
Ọlọ́nlá fún yín nírò gbogbo ń tẹ́ gbélé ayé ṣe tó ń kálukú yín ṣe, ń kálukú ọgbà á plé gbogbo ń tẹ́ ṣe, gbogbo ń tẹ́ ṣe, gbogbo ẹ̀ lá plé fún yín. Lójé kọ́ lọ́wọ́ sọ yìí pé ńgbà bá fi iṣẹ́, tá a bá fi iṣẹ́ ọmọ ẹlòmíì hàn, tó bá ríṣẹ́ rẹ̀ tó ṣe, á ní láàyò gọ́dírù sọ̀gíra wà lákẹ́bíra, á ní yá láìta ní ọmọ sí o, ẹgbẹ́ mi o.
صغيرة ولا كبيرة.
Ọ̀rọ̀ tí mo fi ṣàwàdà, ọ̀rọ̀ tí mo fi ṣàwàdà lásán, Ọlọ́run sì tún kọ yẹn náà lẹ́ni. Ọmọ ẹ̀dẹ́ èèyàn sọ yí pé láyú gọ́ọ̀dìrò sọ́gẹ̀ẹ́rà tá wà lákẹ́bíra, ọ̀rọ̀ tá a fi ṣàwàdà àwàdà lásán la fọ̀rọ̀ yìí sí, Ọlọ́run sì tó kọ sínú ìwé iṣẹ́ mi.
Iṣẹ́ gbogbo ń tá a rò pọ́ sọnù yẹn ọ̀sọ́nù. Nkunta nasiyaha lam yansa Allahu.
لم ينسها الله. إن كنت ناسيا لم ينسها الله.
Nkunta nasiyaha lam yansa Allahu. Tí wọ́n bá gbàgbé pé ó ṣe nǹkan yẹn, tí wọ́n gbàgbé pé ó bà tẹnìkan jẹ́, tí wọ́n gbàgbé pé ó pa ẹnìkan lẹ́kún, tí wọ́n gbàgbé pé ó ti pa àwọn èèyàn sọ́run, fayúnà bí nǹkan bí máa kánú.
بما كانوا يعملون.
Àtẹni ó rò pé iṣẹ́ dáadáa ló ń gbé lọ́wọ́, àtẹni ó gbé sí aburú lọ́wọ́, ọlọ́lá fún yín ní ro kí kankanú sẹ́yìn ọ̀sọ̀nù. Gbogbo ń tẹ́ ẹ ṣe pátápátá lápadà nàbá yẹn lórí ẹ̀. Ó kálukú orin tó ṣe, iṣẹ́ tí ó ṣe sá fún gbé mi mo ṣe. Ìkìlá kìtà bá kàkà kàfá bí nafsika al-yawma alayka hasiba.
اليوم عليك
حسيبا.
Kọ̀sáàyè lọ́yà.
اقرأ كتابك.
Wọn ibà yẹn rojọ́ kọ̀ságbẹnusọ.
اقرأ كتابك.
Fúnra ẹ lọ́kàwé rẹ, lọ́kàwé iṣẹ́ rẹ.
كفى بنفسك اليوم عليك
بنفسك اليوم عليك حسيبا.
Ìtọ́ ọba bá nú ẹ̀ níjọ́ yẹn ti tó ọ nísìrò, kò sí nǹkan kan, kò rújú.
حسيبا. من اهتدى فإنما يهتدي لنفسه.
Ẹni tó bá mànà,
فإنما يهتدي لنفسه.
ẹni tí wọ́n bá sọ fún tó bá fi gbọ́, tó gba tọlọ́run, tó gba tànábì wa Muhammad.
فإنما يهتدي لنفسه.
Irú ẹni bẹ́ẹ̀ mànà fẹ́mi ara rẹ̀, ó ṣe forí ara rẹ̀ ni.
ومن ضل
Ẹni ọba tí wọ́n bá ìsọ fún tó ní ọ̀nà àánú ló wọ́n máa tọ̀ lọ.
فإنما يضل لنفسه.
Irú ẹni bẹ́ẹ̀ náà sọnù fẹ́mi ara rẹ̀ ni, ó sọnù fẹ́rí ara rẹ̀ ni.
ولا تزر وازرة وزر
وزر أخرى.
Ẹnìkan ọmọ ní bẹ́ẹ̀ nìkan rẹ̀rù ẹnìkan ẹrù ẹ̀ṣẹ̀ ẹnìkan ò ní rù tẹnìkan, ẹnìkan ọ̀kẹ́rù ẹ̀ṣẹ̀ ẹnìkan lọ.
أخرى. وما كنا معذبين حتى نبعث رسولا.
Ọlọ́ni gbogbo òsìrò sẹ́tẹ́ ṣe kó tó di kí wọ́n gbé àwọn ànábì dìde, tí wọ́n fi gbé àwọn ànábì dìde, gbogbo ẹ̀ pátápátá fún nírò ẹ̀. Gbogbo bí ẹ ti ṣàbòsí, ibi ẹ ti dàrú. Àyà yìí ní ń kọ́ fún wa pé mùsùlùmí kan ò gbọ́dọ̀ lánú kó bú ẹnì kejì. Tó ń ṣe ọmọ aná ni ọ́, ní tó ń ṣe ọ̀tọ̀ Ọlọ́run ni ọ́, ní tó ń sìn kọ́ a máa bá wọn bú Ọlọ́run ọba tiwọn. Mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn bú. Ẹni á bá wá sọ fún tó bá ti gbà bẹ́ẹ̀, tó gbọ́ bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ọmọ àlà làwọn bàbá fi dá níwákà wípé ní ẹni á bá sọ fún tó bá fi gbọ́ ọ, ẹni á bá sọ fún tó bá fi gbọ́, torí náà ta lùfà rẹ̀ gbé kalẹ̀ ṣe bá rìn ẹ̀gún lọ máa yóò ti ń dán wàhálà ìlà ìlà ńlá
لا إله إلا الله.
الله لا إله إلا الله.
wùlá. Ẹni a bá sọ fún tó bá fi gbọ́, torí náà tálùfà rẹ̀ gbé kalẹ̀ ṣe bá rìn ẹ̀gún lọ máa yóò ti ń dán wàhálà ìlà ìlà ńlá wùlá.
هو لا إله إلا الله، لا إله إلا الله.
Tí wọ́n bá sọ fún wa pé bọ́lọ́run ọba ṣe fẹ́rẹ̀, tá a bá tẹ̀lé àtẹ̀lé torí tẹnìkan, torí tara wa ní tá a bá ṣe àwa náà lágbẹ̀sẹ̀. Ọlọ́run wá tẹ̀síwájú. Ó ní nínú àyà yẹn bákan náà, súrà yẹn bákan náà, wà sí.
وأقسموا بالله جهد أيمانهم.
Ó ní ẹ̀ ń fi ẹ̀búra lé tó dé ògóńgó nínú ìbúra pẹ̀lú gbàgbọ́.
لئن جاءتهم آية لا يؤمنن بها.
Tó bá jẹ́sẹ̀ wípé ní ó dé wá bá wa ní àwọn àmì kan tó táwa ní ó fi sọ pa gbàgbọ́ dé látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
قل إنما الآيات عند الله.
Àbálẹ̀ sọ pé àwọn àmì, àwọn àyà tó dé wá bá a látọ̀dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ bá lè ṣàlàyé fún wa dáadáa ni, tẹ́ ẹ fi sùúrù bá wa lónìí, tẹ́ ẹ fi farabalẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún wa ni, àbárí dámà wípé ń tẹ́ ń bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń bá wa sọ tòótọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ mẹ́ẹ̀kẹ́ ìbú máa yẹ máa bọ́ àṣọ. Àbá lè mọ̀ wípé ní tẹ́ ń bá wa sọ, àwọn àmì àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá wa sọ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni.
وما
Ẹ ti mọlẹ̀ tí ó mọ́la ni ẹ ti máa báwa gan ọgbọ́ lọ́hùn gbọ́jẹ́ yẹn náà gan lọ lọ́la. Ṣé ẹrù wá pé báwa náà ò lè gbàgbọ́ ni? Ẹwà àwọn tá a fojú wò. Tá a bá wá lẹ́nìkan bú wa tàbó bú Ọlọ́run tàbó bú ànábì, tó bá jẹ́ kí ó gbàgbọ́ lọ́la ń kọ́. Tó bá jẹ́sẹ̀ wípé ní ẹnìkan alọ́sọ̀rọ̀ sọ́lọ́run, alẹ́nìkan bú Ọlọ́run tàbó bú ànábì Ọlọ́run, tá a bá wá torí ẹ̀, tá a torí ẹ̀ tá a fi pa jama, tá a bá torí ẹ̀ tá a hún díẹ̀, tá a bá torí àfi kankankankan sí ṣé n tá a fi sẹ́yìn ní ó jẹ́ wá gba Islam? Ṣé n tá a fi sẹ́yìn ní ó jẹ́ ọmọ ní ó jẹ́ ọmọ náà? Àbá ti malẹ̀ tí ó mọ́la ni. Wọ́n sọ wípé ní wà máa yá sí àròkàn.
وما يشعركم أنها إذا جاءت لا يؤمنون.
Wà máa yọ sí rùkùn jẹ́lẹ̀ wa ti mà ní pé ànáhà ìsáájà
إذا جاءت لا يؤمنون.
Bóyá ìmọ̀ náà ó dé sọ́dọ̀ tiwa náà tá a padà gbàgbọ́ lọ́la sẹ́ ẹ̀ mà ní. Ẹ tí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ẹ̀dá ò gbọ́dọ̀ ro ẹ̀dá kan pé bí lágbájá sí wa ẹni àná ni. Sáwà ládàá ni. Sáà mà bọ́lọ́ ń ṣe kádàrá gbèsè ayé ẹ̀ ni. Èmi máa sọ kíní kan fún wa tá a bá gbọ́ àti àná mọ́mọ́ kan yé. Gbogbo ẹni tó rí rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ lónìí ló yẹ kẹ́rù ọmọ àbà kẹ́kọ̀ọ́ ọmọ apá ike Ọlọ́run jẹ́ àsọ̀kalẹ̀ pẹ̀lú dáadáa.
آمين يا الله.
Ẹ̀rẹ́ ń tọ́jẹ́ sí yí pé ní ó kírun jáwọ́ lọ. Tí ọkàn dénjọ́ kan ní ṣètọ́nù ọba yàlù. Yọba wọlé sínú ìgbésí ayé ẹ̀. Lẹ́bàá ni àà lágbájá ní tún pàbí fún nǹkan mi yìí á ní à nígbà ìmọ̀ ni mo ń tẹ̀lé yín. Ẹ ti rí. Ẹlòmíì àwa máa wá àwọn àwíjàre tí ó sì ń bẹ. A ní à gbogbo gbàtà ní ṣòro tá ní nira tá wà lọ́dọ̀ yín gbàtà rí ibi àti rí rọrùn náà la orí pé ibi Ọlọ́run wà náà rí. Ṣé ẹ jẹ́ excuse? Ẹnìkan bẹ tí ò ní rí nira, ẹnìkan bẹ tí ò ní rí rọrùn. Nígbà tá a fọ ọ̀jọ̀gbọ́n sọ yí pé lábẹ́ bó ṣe wulẹ̀ orí kó rí nǹkan mẹ́jọ ṣẹlẹ̀ sọmọ èèyàn láyé. Ntí ọ̀wá tó nǹkan lọ́gbẹ́ lómi lọ, ntí ò tó nǹkan lọ́gbẹ́ lómi fi tọ́lọ́ ńlẹ̀. Àwa tá a wá wá là ń ṣe lọ́wọ́lọ́wọ́, a máa bẹ lọ́ni pé Ọlọ́run jẹ́ àpàdé ẹ pẹ̀lú dáadáa. Ààrí gbólóhùn tí ń bẹ nínú ààrí gbà tí ànábì láìkì àdúrà kan jù, àdúrà tó láìkì jù ń bẹ Suratu Baqara, Quran chapter 2 verse 201 kọ́ ni. Kí làdúrà yẹn? Ó ní ó wà nínú àwọn èèyàn tí wọ́n sọ pé Rabbana atina fid dunya wa fil akhirati.
وما لهم في الآخرة من خلاق.
Alọ́lọ́wọ́ sá fún aláyé ká kọ́lé ká ní mọ́tò, irú àwọn bẹ́ẹ̀ ní gírí àwọn èèyàn, àwọn bẹ́ẹ̀ ní dàjì èèyàn lẹ̀, àwọn bẹ́ẹ̀ ní fagídí wówó, àwọn bẹ́ẹ̀ ní fipá wówó. Bálùkì á máa bá dàrú, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ànábì a máa ṣàdúà ní tiẹ̀ wípé ní Rabbana atina fid dunya hasanata wa fil akhirati hasanata wa qina azaban. Ànábì a sọ wípé Ọlọ́run ọba wa, ọba tó dá wa, ọba olùrè wa, ọba olùtọ́jú wa.
آتينا
Ọlọ́run ta wá lọ́rẹ ṣe ipá nàbí ẹ̀rí ọ̀rọ̀ yẹn, ẹ̀wọ̀ Ọlọ́run bó ṣe gbé kalẹ̀ pé a sọ pé áàtè náà Ọlọ́run ta wá lọ́rẹ.
الدنيا حسنة.
Kí ló dé tọ́lọ́run ò ló ní áàtè ní fún ànábì? Tánà yìí bá pè ní rọ́bì sí kọ̀ lọ ni. Ẹ̀yin jàmá, ẹ̀yin onílógà, ànábì ò ló ní rọ́bì, ó ló ní rọ́bà náà pé Ọlọ́run ọba wa o.
ربنا آتنا في الدنيا حسنة.
Ọlọ́run ta wá lọ́rẹ dáadáa láyé ń bí báyìí.
وفي الآخرة حسنة.
Tó bá tún dọjọ́ gbéǹde àlùkìyámọ̀, Ọlọ́run tó ta wá lọ́rẹ dáadáa.
وقنا
Ní àwa fi kún ibi mo sọ wípé ní táàfì máa bẹ lọ́nà nìyẹn. Àwọn àfa wa fi kún pé tàwáfà náà mùsùlùmá mu'mina.
مؤمنا.
Ìyẹn ò sínú Al-Qur'ani, àbí yẹn bẹ nú Al-Qur'ani? Ìyẹn ò sínú Al-Qur'ani. Wọ́n fi yẹn kún ní ipe ní gbogbo nǹkan ń bá bọ̀ tá a bá tọrọ wípé ní Rabbana atina hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban.
آتنا في الدنيا
Ọlọ́run làwa ń bì ìjìyà náà o, tàwáfà náà.
توفنا
Ọlọ́run pa wá ní mùsùlùmí, pa wá ní mùsùlùmí Ọlọ́run.
مؤمنا.
Ẹn tó gba tọlọ́run ọgbà wa lẹ́nu tó juwọ́ jù sẹ́lẹ̀ fún Ọlọ́run tẹ́gbọ́ lẹ́nu tó gbọ́ Ọlọ́run ọba gbọ́.
وألحقنا بالصالحين.
Kó wá dà wá papọ̀ pẹ̀lú àwọn ẹni rere.
اللهم ارزقنا بكلمة.
Ẹ̀rí pé wọn tó yọ ẹ̀ sẹ́yìn, ẹ̀rí pé wọn ti dọ́rọ̀ dùn, ẹwà àwọn tí wọ́n máa dùn sí. Wọ́n ti sọ pé tàwáfà náà, Ọlọ́run pa wá lẹ́nu tó gbà pàfọ́ Ọlọ́run, lẹ́nu tó gbọ́ Ọlọ́run ọba gbọ́.
مسلما مؤمنا وألحقنا بالصالحين.
Yá wa máa bẹ nínú àwọn ẹni rere, ká máa bẹ pẹ̀lú àwọn ẹni rere.
اللهم أمتنا بكلمة لا إله
Bí Ọlọ́run ọba ò ní gbogbo ọjọ́ tí ọba ya gbólóhùn kẹ́límà, Ọlọ́run má jíjẹ́ a lè rí wí má gbá lẹ́nu wa. Pé njọ́ tí ọba ya o, ẹ ọ̀fẹ́ lómi ọwọ́ àánú àfa mi tọ́jà pé tọ́ba jáde ọba jáde ẹ̀ pa ọjà sálùkì àmà náà nù. Àti mọbi tí ń lọ, àti mọbi tí ń yọ lọ. Ó sì wá nú ẹlòmíì tọ́jà pé ó ro yóò sì já sálùkì àmà, àti mọbi tí ń lọ ní pè yẹn. Ṣùgbọ́n ẹni Ọlọ́run ọba bá jẹ́ kó rí gbólóhùn yẹn wí ta sọ wípé ní tàwáfànà mùsùlùmá múmìnà. Aláwùmá
اللهم أمتنا بكلمة لا إله إلا الله.
Pé Ọlọ́run ọba àmì tí náà pa wá ó tàwáfànà ó tàwáfànà wà á rí sùkùnà wọ́n rò ní àrísùkùnà ń bò mí aláwùmá àrísùkùnà.
اللهم ارزقنا، اللهم أمتنا.
Àmì tí náà Ọlọ́run pa wá ó wà aláwùmá àrísùkùnà bí káólì. Ọlọ́run fi ṣe sàrà fún wa, fi ta wá lọ́rẹ.
كلمة لا إله إلا الله.
Pé kárí gbólóhùn kẹ́límà wí, Ọlọ́run fi ta wá lọ́rẹ. Ọlọ́mọsá sí bẹ́ẹ̀ fún wa.
آمين.
Ọlọ́mọsá sí bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Ànábì ló ní ẹni tó bá wí, ó ní man qala la ilaha illallah dakhala al-jannata. Ẹ bá ti rí gbólóhùn yẹn wí tó rí wí bẹ́ẹ̀ yẹn, ọmọ àlìjánà ni. Ẹ já wá wò ó, ṣe àwa tí ṣe ti rí pé àwa tí à ń ṣe lọ́wọ́ òun lẹ̀rú gbọ́dọ̀ máa bà. Ọ̀rọ̀ yẹ ẹ jẹ́ mú example mi wá kí n cite example mi fún wa. Ẹni tí aláàárẹ̀ tí ó wà nílé ìwòsàn tá a dúró tí tá a ń tọ́jú, ìrònú tí ẹ máa lọ́nà kan o, méjì ìrònú ẹ̀, ìrònú pé wẹ́ Ọlọ́run fún mi lálàáfíà, tó bá sáyà má fara ní mi, òun kí ọ̀wá gbádùn mọ́ sẹ́rẹ̀ tí ń tọ́jú aláàárẹ̀ gan ni ọ̀gbádùn. Jama, ẹ bá dúró ta láàárẹ̀ ni ọmọ tí mo ń sọ yẹn o. Allahu akbar. Wọ́n bá dé hospital bí wọ́n ti lálà sí ẹ̀, wọ́n fẹ́ rẹkọmẹ́ndì ògùn fẹ́ntì pé òkè kí ni tó ń ṣe, ẹ lọ yẹ̀tọ̀ wò, ọ̀tọ̀ ló gbé tọ̀ lọ. Nígbà ọba tó dé tó gbé dé, ó kú tọ́ ẹgbẹ́ tọ́ rẹ lọ. Nígbà ọba gbé tọ́ dé, wọ́n tún lọ sọ pé ó kú gá tó ṣe, ẹgbẹ́ gá lọ. Nígbà ọba wá ṣe, òun sì wà lórí bẹ́ẹ̀dì, àbókò lójú kan sẹ́yìn kó wà lórí bẹ́ẹ̀dì tó sún bẹ́ẹ̀. Ìwọ tó ń tọ́jú ẹ̀ lọ ń sáná ní káàkiri, ó sì ń fẹ́ kọ́ lálàáfíà ni. Nígbà tó dé ní abá tó kó oògùn kan, ẹ wà madam tàbí dádì, ẹ wà lọ ra oògùn ẹ wá ń sìn. Ó wá kiri gbogbo ní hospital yẹn, ọ̀bá rí ẹni ààyè lè rí àfikẹ́ dé ọyẹ Ṣàngó lọ́ba tó ta mọ́mọ́tò ó di Ṣàngó. Nígbà tó tó dé ní ẹni à ẹ ti lọ káká rí pé ká tó rí pé méjì ló yẹ kẹ́ rà, ó tó kù kan tó yẹ ká kọ.
Níbo ní tó ti rí yẹn sí máa lábẹ́òkúta ilé lábẹ́òkúta tó dé Ṣàngó padà. Jàmá, ta ni ọ̀wá gbádùn náà méjèèjì? Ta láàárẹ̀ tí ẹ le jù? Ẹni tí ń gbìyànjú kí Islam ọmọ bọ́ máa ń lọ́wọ́, wàhálà máa pọ̀. Ìgbìyànjú ọ̀pọ̀, ìbẹ́ lọ́wọ́ pọ̀. Bí ọlọ́wọ́ gbọ́dọ̀ bọ́ sọnù lọ́wọ́ mi. Jàmá, ṣùgbọ́n tí ó tọ̀hún, ó lè yí bírí. Ó lè yí bírí njọ́ kan. Ní ìbámu sí àdísì Ànábì wa Muhammad. Ọlọ́pọ̀ ọ̀nà ẹni tí ó máa ṣiṣẹ́ nábọ̀ yóò wá ku ìgbàwọ́ kan sí ìgbàwọ́ kejì kó kúrò láyé. Fayasbiku kìtàbà wùmí ní àlìjáná fáyàdé wòló á. A sì ti bú, a ti pè ń kèfèrí, a ti sọ̀rọ̀ sí dáadáa. Ọ á kú díẹ̀ kó kúrò láyé lọ́ba ní ẹ̀dùn náà sírí ìlú burú ni. Kí láàrí gbà ní gbogbo tá a ṣe? Gbogbo ilé náà lọ, gbogbo nǹkan la kó sínú ilé, ẹ̀jẹ̀ kíní kan nínú yìí, ilé yìí nínú yìí, ìtọ̀ kíní kan nínú yìí. Wọ́n sì láyé ká máa gbọ́dọ̀ change aṣọ yìí. Aṣọ tá a fi jọ́sìn fún bàbá yìí, wọ́n lò náà ni a máa fi sùn. A sì sọ ayé àsùn, aṣọ òun ọ̀já gbádùn. Ẹni tó kọjá sọ inú jàre, wọ́n lọ bá wọn ará bí, dípò dé mo fẹ́ gbà sílámù. Sẹ́ẹ̀rí bó bọ́kàn ẹ̀ ṣe change lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn tó wá sí lọ́kàn yẹn? Kì bá wà á débi, kì bá má débi tí ó ti gba ẹ̀sìn mọ́. Ó ti di mùsùlùmí o. Jàmá, ó ti di mùsùlùmí nìyẹn o. Tọ́kàn ẹ̀ ti sọ wípé ń ṣe nǹkan ẹ̀ mọ́. Ní ti ń bẹ lọ́kàn yẹn gangan lọ́wọ́ kọ́kọ́ wò. Ó sì wá nú ẹ̀ ń tá a jọ ń kírun gẹ́gẹ́ bó ṣe sọ kọ́kọ́ sọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ẹ sáàjì máa tẹ̀lé wọn kí n lè rẹ́ni tẹ̀lé níjọ́ bá fẹ́ ṣe nǹkan. Mùsùlùmí ẹlòmíràn kí n bá fẹ́ ṣe kó máa, òun fi ẹ̀rí láwọn èèyàn má mi. Ó bọ̀ mí láṣìírí. Irú wọn ẹ̀ ní rí àwọn mọ́sálásí, ó lè máa jẹ́ Abdulrahmani, ó lè máa jẹ́ Abdulfatai, ó lè máa jẹ́ Abdulwahabi. Nígbà tó bá ti rí pé oyún ìyàwó wọn ti ń wọ bí oṣù 5, àní ó yẹ kí n wá wájà lámì àbí kàbá yìí o. Àwọn àpò ní wá sí kò máa yìí o. Àwọn àyà lásìlátù ò ní wá o. Ẹ jẹ́ n wá borùn mi o. Kí mi náà máa lọ program dáadáa lásìkò yìí. Bí ọba tí wá ṣe sọ̀lú alánà ní sallallahu alaihi wasallam, tí ẹni ó wá gòkè jù á ní ẹyọ náà ni ó sọ pé ẹyọ bó ń sí Ọlọ́run o. Ká lè bá a máàkì rẹ́gísítà ẹ̀. Pípọ̀ wá nìyẹn. Ó wá take attendance. Ẹ̀yin ẹ jẹ́ kí ó bímọ tán. Ìyá túnfúlù ṣe ẹ̀jẹ̀ bí ò tí tó dá lára wọn ni, a ní àkèdá ọlọ́jọ́ gbọgbọrọ ní túsù yìí. Ẹ̀jẹ̀ bí máa tí dá lára yìí ni a ló ti dá tí mà bí ń ṣe wẹ̀ ni. Yọ́ wa máa mórírísí. Báyà tó wá dájọ́ freedom ọmọ sọ́nà, a ní mo ti dé, mo ti wẹ̀jẹ̀ bímọ. Àjọ máa ṣe lásìkò náà ni. Purpose tí fi ń wá náà ni, kò sì ní gbalada kankan. Nítorí wípé bí wọ́n bá tan àwa, ò lè tán Ọlọ́run. Ẹlòmíín sì ń fọkàn ṣe dáadáa bọ̀ láti pilẹ̀. Tó jẹ́ pé àlùjánnà gbàtọ́ ni. Àlùjánnà gbàtọ́ ni, kì í dá iye ọmọ anága ni. Kọ́lọ́ má ṣe tiwa bẹ́ẹ̀.
Àmín.
Lẹ̀dá ò fi gbọ́dọ̀ bu ẹnìkan láfi máa bẹ lọ́hùn, á máa bẹ lọ́hùn fẹ́ ń tó kù díẹ̀ tí ó ti mọ̀nà ni pé Ọlọ́run fi mọ̀nà. Á máa bẹ lọ́ni. Ọba dákúndákún, ọba tí ò ṣe é tẹ́nìkan ò lè fọ́ gbáyà pé ibi tí ń ta sí rèé. Ta ló máa bi tí yóò ta sí? Ta ló máa jọ́ tí ó yà? Àgbọ̀n tọ́lọ́ ń sọ ni. Ẹ lọ wo náà ṣé Suratu Sura kọ́ ni? Ṣé Suratu Sura kọ́ ni? Tọ́lọ́ ti ń sọ yí pé èmi ni mo mọ ibi tó ń kálukú ó kú sí. Wàyà láàmú máa fẹ́ lára rẹ̀ á mú èmi mo mọ tí ń bẹ́nu aláboyún. Wà máa ta dírì náà sùn bí ayé àrídè tàmútù. Èmi ni mo sì mọ orí ilẹ̀ ibi tẹ́nì kọ̀ọ̀kan ó ta sí.
Èmi ni mo mọ bí tẹ́nì kọ̀ọ̀kan ó tán sí. Sọba tí ó wá fi nǹkan yẹn pamọ́ tí ò fi ibi tá a tán sí wá wá làwọn ní máa bẹ̀. Bàbá lóru ni títọ́ kan tó bá jẹ́ pọ̀sán ní ńkọ́. Bọ́ bá jẹ́ ṣe wípé ọ̀dà tí wọ́n ní à ń ṣe orò ìdílé tí wọ́n ní wọ́n ń ṣe yìí, síbi just kí n kàn yọjú síbẹ̀ náà ní kí n dẹ̀ físì tí wọ́n kí n dẹ̀ kó mẹ́. Báyìí pé bó ṣe ń débẹ̀ ní lóníkùnmẹ́kun àṣàrà ìlú kókù mọ̀ bọ́ lórí lọ́ba di wẹ́kẹ́. Wọ́n bá ń sọ pé àní sẹ́maséwù yẹn àlòkù sílé òòṣà. Ọ̀gá ni pépà ó sì gbérù yẹn. Kò sí lọ́rí. Alẹ́ ẹ̀ máa séwù tí wọ́n yá máa ń wọṣọ tó rí báyìí, ànílé òòṣà ló kú sí. Jama, ṣé wọ́n pè ní? Ló fi jẹ́sẹ̀ wípé ní a gbọ́dọ̀ bú ẹnìkan, a gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́nìkan, a gbọ́dọ̀ pé ẹnìkan lọ́mọ àná, a gbọ́dọ̀ dájọ́ ẹnìkan, nítorí pé ń bẹ nínú ẹni tó jẹ́sẹ̀ wípé ní àlìjánà lọ́gbàtọ́ lọ́wọ́lọ́wọ́, àwọn ni ó ti máa ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Yóò wá ku ìgbàwọ́ kan sí ìgbàwọ́ kejì, a wá ṣiṣẹ́ náà. A kàn ronú ni pé ṣe yẹn mi tiẹ̀ ká lọ ká lóṣù lọ́sàn-án ká kúnlẹ̀ láàárọ̀ kó tún wá tún di àsìkò tá a tún gbádùn kó tún lásìkò bá kan yá. Nígbà bá pa sẹ́ẹ̀tì mi, nígbà tí ẹ̀ bá rí mi pé kúkú ní nígbà kúkú ní dáhùn. Tó bá jẹ́ pé ètò ní tìjú ni ẹni mà kó ti fó gánà. Àwa kalẹ̀kùn yín pásọ̀ bá a tó, a ní mo sùn gan-an, mo ti padà kí. Kò sì kí. Gbọ́n ẹ kí ètò yasa ni, a ní ẹ̀yàn so mọ́ ìwà mi wà náà nìyẹn, kí ni pọ́blẹ́mù yín? Ọlọ́fẹ̀jọ́ yín sùn mí ni. Ẹ fi mí lẹ̀, ẹ̀sìn bá bọ́ gbọ́mọ́lá o. Ẹ jẹ́ kí n sin tó bá wù mí. Àwọn yóò ti máa bá dáadáa bọ̀. Fayasbiku kitabahu min ahli nnari fayadkhuluha. Yóò bá ṣiṣẹ́ náà. Ó lè má mutí rí. Ó lè má mutí rí. Ó wò pé kíní yìí tọ́bìlà kan náà láàmú ẹ̀. Èṣù tí ó wà, èṣù tó fẹ́, èṣù tó lọ yàn tí tọ́ tásìkò àti jẹ́ pé kọ́ ba tiẹ̀ jẹ́ yẹn, èṣù yẹn náà wà á tó ẹ̀. Tọ́bìlà kan ò sí ó ní nǹkan kan. Kàrà fi bó ṣe kọ́ ọ̀rá fẹnu kan lásán. Yọba ọ̀dàgẹ̀ mọ́ ọ̀dàgẹ̀ kìíní mọ́ ọ̀dàgẹ̀ kejì mọ́ kó mọ̀ kẹta làṣàrà ìlú bá. Anábì sì jẹ́ oyè apé tá a bá kú lé lórí orí ẹ̀ náà wọ́n ó gbé adìde lé lórí. Ló fi jẹ́sẹ̀ wípé ní àwa alákún fún bẹ́ẹ̀ lọ́run, a sì gbọ́dọ̀ fojú ẹnìkan pẹ́lẹ́gbin ni. Pé eléyìí tí ọmọ náà yìí, eléyìí tí ọ̀dọ́ lọ́mọ yìí, a máa bẹ lọ́n fún ni. Torí pé kọ́lọ́wọ́n jẹ́ níyà kínìpín tiwa. Kọ́lọ́wọ́n sọ síná kínìpín tiwa. Kínìpín tiwa nínú kọ́lọ́wọ́n sọ sálìjánà. Ṣé yọ affect tiwa ni? Kò lè affect àlìjánà tiwa. Iṣẹ́ òǹkálùkù ó gbé débi tí ó bá dúró sínú ọgbà àlìjánà ni. Iṣẹ́ òǹkálùkù ó máa wà pẹ̀lú ẹ̀ síbi tí ó bá sáàyè tí ó bá dúró sínú ọgbà àlìjánà ni. Islam pè wá lọ síbi báyìí, anábì ṣe bẹ́ẹ̀, anábì bú ẹnì kankan torí ẹ̀sìn, anábì sọ̀rọ̀ sẹ́nì kankan torí ẹ̀sìn, anábì pẹ́ ẹnì kankan lọ́mọ àná torí ẹ̀sìn. Anábì Ọlọ́run nìyẹn. Níbo ni tiwa tiwa wáyé lónìí? Àwọn àfáà ní kárí ẹni tí ń ṣe tí kò jọmọ́ ìlànà àtọlọ́run, á máa sọ fún un wípé n tó ń ṣe yìí, tí èèyàn bá ikú sórí ẹ̀, ọmọ aná lọ lọ́run ló ń tọ̀ wọ́n jẹ́ o. Jàmá, a gbọ́dọ̀ dájọ́. Wàláhì ọmọ aná ni ọ. Iná ti bàbá ti àbí ti bàbá tèmi, àbí èyí tí wà tọ́lọ́njọ́ dá. Èyí tí wọ́n gbé lọ́wọ́, ó ti mà bọ́lọ́ ń gbà á. Iṣẹ́ eré tó gbé lọ́wọ́, ó ti mà bọ́lọ́ ọba yọ́nú sí. Tọ́yẹ́ kí gbogbo tá a bá ṣe ń bá a dá, ìyọ́nú Ọlọ́run láàrin gbà lórí ẹ̀.
Àwa sì ní sẹ́ wa kún lójú lónìí tá a máa wí pé ibi abadé ẹlòmíà tó a ní ibi àdìbàdé àlùjánnà ló kó sùọ́ fún kínni àlùjánnà sọ sùọ́ ní lọ́dọ̀ ta ni. Ọ á rò pé ọba tó rán wa wá tí ó béèrè lọ́wọ́ èmi àti ẹ, ọ wá jẹ́ Nàìjíríà president. Ṣé Nàìjíríà president lọ́lọ́ ni? Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀, ó yàtọ̀ tòró ló dá gbogbo wa. Táàbà wa ní táàbà jẹ́ mùsùlùmí tòótọ́, a mùsùlùmí gidi tí ó kọ́ ṣe Ànábì wa Muhammad kò ní pànùkú ẹlẹ́sìn kan, kò sì ní sọ̀rọ̀ ọkọ̀ bákùn gbé sí ẹlẹ́sìn kan, kò sì ní rí rẹ̀ gẹ́gẹ́ bí ipò máa ṣe. Iṣẹ́ dáadáa ló ṣe lára ẹni yẹn, iṣẹ́ ládàá ni ó ṣe lára ẹ̀. Yà ẹ jẹ́ àjọ máa sin lọ́hùn, ẹ máa sin lọ́hùn kálejò rí bí rí dé sí. Ẹ má jẹ́ àtakùtọ̀ lọ́hùn, mẹ́yà bá takùtọ̀ lọ́hùn yọ padà jìyà. Ọlọ́run ní ṣe gbogbo wálé ní ìyá. A máa sọ fún un pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, a máa sọ fún un pẹ̀lú ọ̀nà tí ó fi gbọ́. Ànábì sọ fáwọn èèyàn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ṣùgbọ́n lónìí tẹ́pù lẹ́lòmíì fi ń wọn ná. Àti rẹ̀ ń tọ́ dájọ́ tó ṣe fatiwa tó ní ìyá àwọn gan ọmọ aná ni. Ààrẹ tó ṣe fatiwa tó ní bàbá àwọn ọmọ aná ni. Ẹ wá jẹ́ abilé rè pé ipò wo ló wọ́n wà wá ọmọ bó lòun. Ńgbà wo lọ́mọ ọ̀wá ní sọ fún náà kọ́ ọmọ náà lò náà tọrọ dájọ́ ni àfi kókó. Gbogbo ẹ̀tọ́ dájọ́ ni ó sì kájọ. Fún di eléyìí, ọlọ́dà kan ṣàṣàánú wa, ọlọ́dà kan ṣàṣàánú wa, ọlọ́njẹ́ abá níbi tó ti lérè, ọlọ́run má dàlú wa láyà, má fi eléyìí ṣàṣemọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí ọlọ́njẹ́ á sí láyé. Tá a bá ṣe kọ́lọ̀ wọn wá gba ní bá dà lọ́wọ́ wa. Ká fi wà dáadáa kẹ́sìn wa kọ́lọ̀ wọn bó lè gbẹ̀sìn wa. Bàbá wa ṣe wàá dànù rahimahullah, wọn ní kọ́lọ̀ kó lè gbàrún wa o, kọ́lọ́n kó lè gbà wẹ́ wa, kọ́lọ́n kó lè gbàrún wa, kọ́lọ́n kó gbà sàkà wa, ká fi wà rere pẹ̀lú ẹ̀sìn, kọ́lọ́n kó lè gbàrún wa. Ọlọ́dà kọ́sà àgbà lọ́wọ́ wa o, fún aníṣẹ́ rẹ̀ sí, fún aníwà rẹ̀ wù, ìwà àbúrò ọlọ́run má jí owó wa sí, má jí ọrọ̀ alọ́run láti sí. Wọlá la ilaha illallah. Wá fi sọ́ọ̀rẹ́ sọ́wọ́ fa àbúrẹ́ bò wá, máa fi sọ́ọ̀rẹ́ sọ́wọ́ fa àbúrẹ́ bò wá, má jẹ́ ajẹnu rọ́jú jẹ, má jẹ́ ajẹnu rọ́jú wọn. Gbogbo àwa Aláàjì tí wọ́n lọ sí Mákà tí wọ́n máa dé, Ọlọ́run bá a sún adé pẹ̀lú lọ́wọ́. Tọ́ba máa fi dìwò yọdún tó ń bọ̀, jẹ́ wọ́n máa retí àwa náà pa fẹ́ẹ̀ dé. Tọ́ba máa fi dìwò yọdún tó ń bọ̀, kí wọ́n máa retí àwa náà pa fẹ́ẹ̀ tí Mákà dé. Àwa tá a ti lọ, ọlọ́mọ sí lẹ́ẹ̀kan ma. Ẹ̀yin tá à ń bẹ lọ́wọ́ fún pé kọ́lọ́ jẹ́ ọlọ́lọ́jà tó jọ pàdé lára báyìí tí ń bọ̀. Wọlá la ilaha illallah, wọlá kún fàyàkùn, wá fi sọ́wọ́ rẹ sọ́wọ́ fa àbò rẹ bò wá. Nàìjíríà dọwọ́ rẹ Ọlọ́run o. A ní ti olórí tó yanjú tí ó ní bẹ̀rù Ọlọ́run, yóò lórí dáadáa fún wa o. Wá sàwa náà lẹ́ni tí ó bẹ̀rù Ọlọ́run, yóò lórí tó dáa fún wa, má jẹ́ àtúnfọwọ́ ara wa síra wa. Wá sàwa náà lólùbẹ̀rù Ọlọ́run. Gbogbo ogun ọ̀jínigbé, Ọlọ́run bá fòpin sí. Wọlá la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ní ká ní málé, Ọlọ́run má jẹ́ wọ́n mọ̀nà lé wa. Má jẹ́ káwọn ọmọ ayé wọ́n pàdé wọn, má jẹ́ káwọn aya wọ́n pàdé wọn, má jẹ́ káwọn náà pàdé wọn. Ọlọ́run má jẹ́ ara rẹ̀ fẹsẹ̀ sí. Gbogbo wa dọ́wọ́ rẹ̀, ọkùnrin dọ́wọ́ rẹ̀, obìnrin dọ́wọ́ rẹ̀, ọmọ kékeré dọ́wọ́ rẹ̀, àgbàlagbà dọ́wọ́ rẹ̀. Má jẹ́ wọ́n yìn wá ń bá, má jẹ́ wọ́n ó pè wá pa. Àwọn tó ń forú pè yàn, má jẹ́ wọ́n ó pè wá pa. La La